Títí dàsìkò yìí láriwo ńlá mà sí ń lọ, tó sì jẹ́ pé háà làwọn èèyàn ń kọ gidigidi nígbà tí àṣírí ńlá tú nípa ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tírílíọ̀nù 5 ó lé ní bílíọ̀nù 1 náírà, ₦5.1 trillion, ìní ìjọba Tinubu ná lórí owó ìrànwọ́ epo, ìyún subsidy tó lóun ò san mọ́ lọ́dún tó kọjá, tó sì jẹ́ pé bí àṣírí ẹ̀ ṣe tú síta òun ló ṣe àwọn èèyàn ní kàyéfì pé kí ló dé tí Tinubu tó ń parọ́ fáwọn ọmọ Nàìjíríà, tó sì ń fi orí wọn tó fi ń gbárí. Ẹ rántí pé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tó kọjá, the 29th of May 2023, ìní Tinubu tó gbàjọba ló kéde wípé òun ti yọ owó ìrànwọ́ epo, ìyún petrol subsidy, kúrò lórí epo pẹntiróòlù, èyí tó jẹ́ kí owó epo pẹntiróòlù kó wọ́n, tó ń kó ìnira báwọn ọmọ Nàìjíríà, tí Tinubu sì jẹ́ kó di mọ̀ pé òun ò sanwó subsidy náà mọ́, àti pé owó náà ni làwọn fi ń fún àwọn gómìnà ìpínlẹ̀ láti fi ṣe nǹkan rẹ̀ fáwọn aráàlú wọn, táwọn sì tún fowó ọ̀hún náà ṣe nǹkan míì. Bó tilẹ̀ jẹ́ pé àwọn mákẹ́tà epo, yan àwọn tó ń ta epo, wọ́n ti tú àṣírí látọdún tó kọjá pé bàbá ńlá òpùrọ́ ni Tinubu, àti pé ó ń san subsidy náà lábẹ́lẹ̀, ṣùgbọ́n tí Tinubu àtijọba ẹ̀ máa ń sọ pé kò sóòótọ́ o. Ṣá ò, nígbà tí wọ́n ń jábọ̀ iṣẹ́ ìríjú wọn fọ́dún tó kọjá, ìyẹn ọdún 2023, àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè yìí, ìyún NNPC Limited, wọ́n mà ti tú àṣírí wípé bíi tírílíọ̀nù 5 ó lé bílíọ̀nù 1 náírà, ₦5.1 trillion, ìní owó subsidy táwọn fi san o. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ pé epo tírílíọ̀nù 9 ó dín díẹ̀ ní 40 bílíọ̀nù náírà, ìyún ₦9.38 trillion, ìní epo táwọn kó wọlé látòkè òkun lọ́dún tó kọjá, ṣùgbọ́n tí wọ́n pe owó subsidy tán san ní subsidy, under recovery. Ìní ọ̀kan pàtàkì lára àwọn òṣìṣẹ́ àjọ NNPC, Bala Zaka, ọ̀kan pàtàkì lára àwọn àjọ NNPC, ìní wọ́n fi pé under recovery náà pé wọ́n pè ní subsidy. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo ńlá nígbà tí àṣírí tú, tí inú bí ọ̀pọ̀ àwọn èèyàn pé kí ló dé tí Tinubu ń parọ́ tan àwọn aráàlú, tí ó wá ń sọ pé àwọn ò san subsidy. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀kan pàtàkì lára àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè yìí, Bala Zaka, ó jẹ́ kó di mọ̀ pé baba ńlá ìjọba jìbìtì ni Tinubu ń ṣe fọ́mọ Nàìjíríà. Ó ní bí ìjọba bá fẹ́ ṣe jìbìtì, iná máa ń lo àwọn èdè tí kò ní yé mẹ̀kúnnù. Ó ní under recovery tí wọ́n lò, wọ́n máa lò ní láti fi pààrọ̀ subsidy kó má lè yé àwọn mẹ̀kúnnù. Ó ní tíjọba wà fún ni kí wọ́n sọ èdè tí yóò yé mẹ̀kúnnù. Ó ní under recovery tíjọba Tinubu ń sọ pé àwọn ń ṣe èyí túmọ̀ sí pé subsidy wọn fẹ́ là mọ́lẹ̀ fáwọn aráàlú kí ló má bàa bí wọn ni, tó sì jẹ́ kó di mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí, kí ló dé tí Tinubu ò lè jẹ́wọ́ kúkú la ọ̀rọ̀ mọ́lẹ̀? Lásìkò tá a wà tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, lọ̀rọ̀ yìí sì ń jà rìnrìn o, tí inú ń bí ọ̀pọ̀ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni ìjọba Tinubu náà ń gbèjà ara wọn pé àwọn ò san subsidy, ṣùgbọ́n tọ́rọ̀ tó ti fọ́ lójú pọ̀ báyìí o, tí ọ̀rọ̀ sì ti fẹ́ di nǹkan tí àwọn Yorùbá tí wọ́n ń pè ní iṣu ata yànyàn.